Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jẹ́ n play ẹ̀. Bóyá ó tó wọ́n bá wa jìjà gbára fún wọn àbí kò tó.
Bala lọ bẹ́ẹ̀ de àwọn afọ lọlé kí ó àwọn afọ mú un lọ skul jàre, wọn mọ̀wé ike yúgọ́tì. Àwọn afáàsì làwọn ọmọlẹ́kẹ́ mú wọn tí ike yúgọ́tì bẹ́ẹ̀ de náà lọ, wọn ò ṣe ju eléyìí lọ, wọn lọ bẹ́ẹ̀ de ni o.
Ṣé ẹ rí fídíò tẹ máa wò yìí? Àwọn ọmọlé kéwú wọ́n lọ sí birthday. Birthday ni gbogbo wọn lọ. So I think àwọn àáfàá lọ ká wọn mọ́bẹ̀, bóyá rò bóyá mu kan ni wọ́n mu yogurt ni wọ́n náà mu níbẹ̀. Birthday, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ pé torí ipa àjọmọ́lé kéwú tàbí torí pé ajẹ́ àáfàá, àwọn àáfàá gan wọ́n ń sọ origin kalẹ̀, wọ́n ń sọ Guinness àbí kí ni, wọ́n ń sọ oríṣiríṣi ìgò, wọ́n fi ń lélẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àmọ́ ọmọlé kéwú, tó bá jẹ́ pé ó yẹ ká da pressure mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, tá a bá wà ní òde ẹ̀sìn, àyè ẹ̀sìn nìyẹn. Tá a bá wà ní òkè, mo jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, àbí a lọ sí birthday party, or a ní nǹkan kan tá a lọ ṣe, or mo lọ flex pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. This life is too okuru. Ẹsẹ̀ ní mọ̀jọ́ tó kọ̀ láyé, akànbí aláwùrà ni. Àwọn ẹni yìí, birthday party ni wọ́n lọ. Ẹ máa wò. Daddy Hamzat, ó tiẹ̀ kàn yín gidi o. You need to do something about this. Ẹ̀yin gangan gangan, ó kàn yín. Ẹ má wò pé torí pé jẹ́ mùsùlùmí.
Bala lọ bẹ́ẹ̀ de àwọn afọ lọlé kí ó àwọn afọ mú un lọ skul jàre, wọn mọ̀wé ike yúgọ́tì. Àwọn afáàsì làwọn ọmọlẹ́kẹ́ mú wọn tí ike yúgọ́tì bẹ́ẹ̀ de náà lọ, wọn ò ṣe ju eléyìí lọ, wọn lọ bẹ́ẹ̀ de ni o. Kì í sàsìkò lè ké wọ́n jáde lè ké tán, èèyàn kan ṣe bẹ́ẹ̀ de àdẹ̀sádùá àdẹ̀ lọ celebrate lẹ́yìn ìgbà àwọn bẹ́ẹ̀ de náà lọ.
Ṣẹ́rí àwọn tí wọ́n lọ síbi birthday lélẹ́yìí o, wọ́n pọ̀ o. Àwọn ọmọ yẹn pọ̀ tán lọ síbi birthday ọ̀rẹ́ wọn. Ọ̀nà mutí ẹgbọ́n tán nípa àwọn àfáàgùn ò mọ̀wé. Mr. Ajígini kàwé, wọn náà ní PhD. Ajígini kàwé yá, wọn náà àwọn àfáà yẹn gan ò mọ̀wé, pé yogurt làwọn ọmọ wọn rò bóyá wọn mọtí. Ẹ wo bọ́n ṣe ń nà wọ́n. Obìnrin wà nú wọn o. Ẹ wo obìnrin, ẹ jọ̀ọ́, obìnrin yìí á ti tọ́mọ ọdún mélòó? Yọkulu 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 kò wá tán bí. Ọmọbìnrin tí wọ́n nà yìí á ti tó ọmọ ọdún mélòó? Ó ṣe kò ṣe kó má ti wọ bóyá 23 or 22. Wọ́n á ti máa sọ̀bọ̀ bu ẹ̀ bó ṣe wà yìí. Àwọn ọmọkùnrin tí wọ́n nà, wọ́n á ti máa sọ̀bọ̀ bò ara wọn. Wọ́n á ti tó láti máa àti láàwí, wọ́n á ti máa gbé nǹkan sí nǹkan. Ẹ wo ọmọbìnrin, obìnrin bìnrin tí àwọn agéńdé ọlọ́run mẹ́rin bí márùn-ún tí wọ́n ní àwọn àáfàá wọn tó ń to ẹgbà sí lára. Obìnrin ni o. Ibi tá ẹ ti ń nà yẹn, ẹ tí ẹ wò ó wípé tẹ̀mí bá lọ bọ́ lára nǹkan. Ṣé ẹ rí èèyàn tó wà lórí ẹnìkan? Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Wọn jẹ́ kó dìde o. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Báwo ni èèyàn ṣe máa lu èèyàn tó yìí? Muyideen, orí rẹ̀ burú, orí rẹ̀ burú, orí rẹ̀ ti gbà bọ́dé fún ibi tó lọ lọ́dọ̀ Ajígini, ìyá máa pa orí rẹ̀ wò mọ́ ṣe máa wò wọ́n á lu. Ṣé ó mọ nǹkan kan tí wọ́n ṣe nílé lù ẹ́?
Torí wípé ọ̀rọ̀ tiẹ̀ wà ní social media, ọlá nǹkan tó máa jẹ lọ́dọ̀ wọn nìyẹn. Ayé yẹn á da. Ìlọrin ló ti ṣẹlẹ̀. Yeah, yes. Kò sí ìgbà tí èèyàn ò lè gbé case ẹ̀, torí wípé ó jọ mọ́ nǹkan tá à ń treat lọ́wọ́ lọ́rọ̀ Àgbàlá lèmi náà ṣe bá yín gbé wá. Kò sígbàkigbà ẹ bó bá jẹ́ èèyàn ló sọ bọ̀bọ̀ èèyàn tó kíní kan tó bẹ̀rẹ̀ láti arú yẹn ẹ, tó bá jẹ́ èèyàn kan ló ṣe tán ní à ìgbà tán máa mú Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ló ṣe ọmọ, ó ṣe kíní yẹn fọmọ yẹn ní 7 years ago, ṣùgbọ́n wọ́n sọ bọ́bọ̀ Bàbá Ìjẹ̀ṣà, wọ́n wú jáde, wọ́n fi nǹkan míì gbà lẹ́sẹ̀, wọ́n ṣe kíni, wọ́n tì mọ́bi tó tán ló yẹ kán tì mọ́. Kò sígbà téèyàn ò lè gbé case since ta ní àwọn human rights activities àbí kílẹ̀ ń jẹ́. Ẹ̀yin human rights activists, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí lorúkọ títí Muyideen yìí? Human rights kìíní kan and empowerment àbí kí lorúkọ olórí burúkú human rights tí Muyideen lọ bá wọn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ní ìdí yín. Kò sígbà téèyàn ò lè lọ gbé, téèyàn ò lè gbé case. Kò sígbà tẹ́ ẹ̀ lè jà fún yàn. Bóyá ẹ̀rí ń gbà yẹn, èmi bá yín tún gbé wá. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ kí n tún bá yín tún gbé sórí péjì mi, màá tún bá yín tún gbé sí mi ní ṣe ní live by, màá tún tún gbé sórí péjì mi, ẹ tún lè rí, màá tún tag yín sí. Ẹ jọ̀ọ́, àwọn ẹni yìí, wọ́n nídìí yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ kẹ́ ẹ tún bá wọn tuntun gbé. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí ẹ̀, wọ́n ní wọn àwọn tí ìgbà justice tó tó. Ẹ súnmọ́ bí ẹ mọ bí Nàìjíríà fọ́tì sí yín. Ẹ wò, ah, Ajá Hamzat dey like yín o. Hey! Gbogbo ọmọ Nàìjíríà, Daddy Hamzat, ọ̀rọ̀ kàn yín. Kò tí ì pọ̀jù nǹkan tó yẹ kẹ́ bá wa treat lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ajàjàgbara ni yín, ajá fún ẹ̀tọ́ ọmọ ìlú leléyìí. Ẹ má sọ pé orí yín lọ́wọ́ kó bọ́ sọ́dọ̀ mùsùlùmí o. Àáfàá Fọlọ́runṣọ́, ẹ jọ̀ọ́, eléyìí náà kàn yín, ó kàn yín gbìgbìgbìgbì. Bàbá Jígì ní Mr Prophet, ẹ jọ̀ọ́, ó kàn yín. Ẹ jọ̀ọ́, ní woman right olóbùkún àtàbánà àbí kí ni olóyèwèrè tán ta sẹ́yìn ẹ̀yìn mú ẹ̀yìn fẹ́yìn mú ṣùfètè gbẹ̀wà. A ní ìdí yín bí báyìí. Àwọn ẹni yìí ní ìdí yín, wọ́n ní ìdí justice. Lórí burúkú human rights, ẹ jọ̀ọ́ tó lọ, kí lorúkọ human rights yìí? Ẹ àáfàá Jígìní àti Muyideen, kíní kan human rights yìí, orúkọ olórí burúkú gan lorúkọ tó ń jẹ́ gan pàápàá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n nídìí yín. Your attention is needed right now. Kò sígbà téèyàn ò lè jà fún yàn o. Kò sígbà téèyàn ò lè lọ bá gbé case jáde láti fight fẹ́tọ̀ ọmọ ìlú pé ah, ìyà lẹ fi jẹ àwọn ẹni yìí. Ẹ jọ̀ọ́, a nídìí yín. Ẹ má nítorí ipò jẹ́ Muyideen o. Ẹ má nítorí wípé ah, torí ipò jágbàlá, ẹ ń bá jíjẹ orogún, ẹ ń bá jíjẹ owó, ẹ ń bá jíjà kinní kan, ẹ ń ṣe kinní kan, ah, Muyideen olókìkí, Muyideen oní kinní kan. Àwọn eléyìí náà olókìkí ni wọ́n, ọmọ ológo ni wọ́n. Àwọn ara yín ló ṣe wọ́n yàmàyàmà báyìí. Mi ì tí ì play ẹ̀ tán o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ní ìdí yín lórí eléyìí. Ó wà very very important. Muyideen, ṣó o rí ibi tó lọ? Àní nǹkan kan tó kọ̀ lè fi escape lọ́dọ̀ wọn tán nínú ẹ̀ kò ju wípé torí pé òkè nǹkan tó gbé ẹ débẹ̀ ẹ, ọ̀rọ̀ Muyideen Àgbàlá nà, Àgbàlá ṣe, Àgbàlá mọ̀, òun ló gbé ẹ débẹ̀ àbí? Wọ́n lè spí ẹ pé òkè, ẹ má fọwọ́ kan, ẹ má fọwọ́, ẹ má débẹ̀, ẹ má débẹ̀. Ẹ mọ̀ pọ̀rọ̀ tí ẹ wà lórí social media. Ẹ má, ẹ̀yin àfà, ẹ̀yin ọmọlé kéwú, ẹ má nà Muyideen, torí táwa náà bá tùnà wọn á tún gbé sáfẹ́fẹ́ wọn láàánà. So ẹ má jẹ́ kí a pẹ̀lú kinní kan jáwùrà. So nǹkan tí ìwọ lè fi Escape tán nínú ẹ̀ nìyẹn. Aside that, ìyà tó bá yẹ kán fi jẹ́ láìnà ẹ̀, wọ́n á fi jẹ́, wọ́n dẹ̀ fi ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Lórí burúkú rèé tó lòṣì. Ẹ wo Ajígini, ẹ̀yin lẹ lọ́rọ̀ alẹ́ yìí. Dádì Hamzatu, ẹ bọ́ síbí, ẹ̀yin lẹni ẹ jẹ́ ń kí padà sẹ́yìn. Ẹ yá, ẹ wo ọmọbìnrin, mò ń bọ̀. À, irọ́ jẹ́ ń bọ̀.
Bẹ́ẹ̀ de àwọn afọ lọlé kéwú, àwọn afọ mú un lọ skul jàre, wọn mọ̀wé. Ike yúgọ́tì, àwọn afáàsì làwọn ọmọlẹ́kẹ́ mu ọtí. Ike yúgọ́tì birthday náà lọ, òun ò ṣe ju eléyìí lọ. Wọ́n lọ birthday ni o, kì í sàsìkò lè ké wọ́n jáde lè ké tán. Èèyàn kan ń ṣe birthday, àdẹ̀sádùá, àdẹ̀ lọ celebrate lẹ́yìn ìgbà àwọn birthday náà lọ.
Olóbùkún ni wọ́n. Ẹ rí, ẹ wo bọ́n ṣe ń nà baálé ilé. Olówó burúkú, ẹ mú ìdí mélòó ló fi ju ẹni yìí lọ tọ́nà nù ẹ. Olóṣì ọmọ ọ̀ràn kíran, mélòó ló fi ju ẹni yìí lọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ẹni náà ní ìdí owó, wọ́n ní ìdí ẹjọ́, wọ́n fẹ́ ṣe case. Àáfàá Jígini, àwọn ẹni náà ní ìdí ẹjọ́, wọ́n fẹ́ bá yín, wọ́n fẹ́ ṣe case. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹjọ́, torí Ọlọ́run, abẹ̀yìn ni. Ẹ̀yin ò rí àwà tí báyìí tún gbé wá. Ẹjọ́, torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín, gbogbo ọmọ àgbáyé ń bẹ̀, human rights activities. Ẹjọ́, ẹjọ́, ẹ bá ń wọ Bráfẹ́mi, ẹ bá mi wó orúkọ human rights Fọlọ́nṣọ́ àti Muideen tọ́jọ́ ń irọ́ ń parọ́ fúnrọ́. Fọlọ́nṣọ́ ń ṣe interview, Muideen sọ̀rọ̀. Ẹ jẹ́ bá mi wó orúkọ wọn, human rights kìíní kan empowerment, àbí kí lórúkọ olórí burúkú tẹ̀ ń jẹ́? Ẹ bá ń kọ́ síbí báyìí kí n máa rí i pé dáadáa. Ẹ bẹ́ẹ̀ ni, Ìlọrin ló ti ṣẹlẹ̀, Ìlọrin ló ti ṣẹlẹ̀, Ìlọrin ló kò sì gbà téèyàn ò lè gbé case wá tó ti jẹ́ pé rú nǹkan tí ẹ kan èèyàn kan mọ́ tẹ́ ẹ lọ kọ petition lórí burúkú tẹ́ ẹ kan yẹn. Ẹ jọ̀ọ́, tó lọ, ẹ bá wa tún àwọn míì kọ. Àwọn ẹni ní ìdí justice, justice for this ọmọléèwé, ọmọléèkéwú, wọ́n nìdí ẹ̀, especially obìnrin tó wà láàrin wọn. Ẹ wo bí wọ́n ṣe ń kó beating fún ọmọbìnrin yẹn. Ọmọ yẹn ní ìdí justice. Tẹ́ ẹ bá múùtù, ayé yín máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ bá dákẹ́, bẹ́ẹ̀ bá dákẹ́ tẹ́ ẹ̀ jà fún àwọn ẹni yìí, ẹ ẹ̀yin ajàjàngbara olórí burúkú, bẹ́ẹ̀ bá dákẹ́ tẹ́ ẹ̀ jà fún wọn, ayé yín máa bàjẹ́ ni. Orí yín burú torí nǹkan tẹ́ ẹ̀ jà fún, petition mẹ́rin, ìhun tẹ́ ẹ fẹ́, olórí burúkú nìyí o. Ìhun tẹ́ ẹ fẹ́ lọ kó mà sí torí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ìhun tẹ́ ẹ fẹ́ kú torí ẹ̀, òun ló ṣẹlẹ̀ ní gímú ilẹ̀ rí nǹkan kan ṣe sí yìí o. Òun ló rá mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí yìí o. Ẹ jọ, justice for this ọmọlékéwú. Ẹ jọ, torí Ọlọ́run, a ní ìdí justice fáwọn ọmọ yìí. Ẹ jọ, torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ de àwọn afọ lọlé kéwú, àwọn afọ mú un lọ skul jàre, wọn mọ̀wé. Ike yúgọ́tì.
Tẹ̀gbọ́n náà mọ̀wé, olórí burúkú Muyideen, size kan náà lòyìnbó èmi àti ẹ. Muyideen ló mọ̀wé ẹ. Wọ́n náà àbọ̀ àáfàá Jígini kàwé, àáfàá Jígini kàwé. Wọ́n ní ìtàn máa ń pa àwọn ṣe PhD, wọn náà kàwé. So àáfàá Jígini kàwé tí ẹ jẹ́ kí n yọ̀ yẹn sọ́tọ̀, hàn kàwé mí mọ́ ti bàbá àáfàá Fọlọ́nṣọ́. Muyideen olórí burúkú ni kò kàwé o. Size ibì kan náà lèmi àti ẹ jìjọ parí ẹ̀ sí. Olórí burúkú yẹn wá ń bí àáfàá Jígini torí pé ẹ kàwé, ẹ máa mọ justice for àwọn kìíní kọ dáadáa, ẹ máa mọ petition kọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ní attention yín wà ní díẹ̀dì sínú kìíní, ẹ bá wa tètè, ẹ tara ṣàṣà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa wá ìyanjú sí ọ̀rọ̀ yẹn. Jọ̀ọ́, àwọn ọmọ yìí ní ìdí ẹ̀kú yín. Ẹ jọ̀ọ́ o, kò gbọ́dọ̀ jẹ́ Muyideen nìkan.
Èèyàn kan ṣe birthday, àdẹ̀sádùá, àdẹ̀ lọ celebrate lẹ́yìn ìgbà àwọn birthday náà lọ.
Ẹ wò wọ́n, àwọn olórí burúkú. Ṣé báìbù náà gbé dání? Ẹ jọ, ṣé fìlà àdúrà ni wọ́n dé sórí? Kí leléyìí? Kí ló wà lórí wọn yìí? Akẹ̀tẹ̀ bíi fìlà kan ló wà lórí wọn yìí. Ṣé fìlà àdúrà náà gbé sórí? Ṣé gámẹ́ǹtì náà wọ̀? Orí yín ti burú o, ẹ̀yin justice for awòràwọ̀. Mo ń bá ń kọ́lé ẹ̀ka lẹ́mà. Ẹ wo obìnrin, ẹ wo obìnrin, ẹ dẹ̀ ń kó ní àtòrì. Ẹ wo lórí burúkú eléyìí, alápá bí apá ejò. Ẹ wò, ẹ wò dúdú yẹn. Ẹ wo iye àtòrì tó lórí burúkú yìí kó dání, èyí tó nà kíní sókè yẹn. Ẹ wo iye àtòrì tó bọ́ ṣe máa ń ṣe mọ́ṣáláṣí nìyẹn o, bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Ẹgbà wọn máa gùn tó yìí ní bí ẹni lọ́rùn àpáàdì lẹ́gbà wọn máa ṣe gùn tó máa máa wé wọn, bọ́ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wo adúrú ẹgbà tí eléyìí kó dání tó dẹ̀ nà obìnrin.
Ẹ jọ̀ọ́, ṣó tó bá jẹ́ ìyàwó ẹ̀, tàbí tó bá jẹ́ second born lé wọn, àbí tó bá jẹ́ ọmọ bíbí ìyá ẹ̀, ṣé á gbàdúrà, á dẹ̀ máa á lajú kalẹ̀, á dẹ̀ máa wò wọ́n bí wọ́n ṣe ń na ọmọ yìí, bọ́n ṣe ń nà wọ́n nínàkúnà yìí, á dẹ̀ máa wò wọ́n, á dẹ̀ máa nà bẹ́ẹ̀? Ìkà ò ní jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Olórí burú, ẹ jẹ́ bá mi kọ human rights. Mr. Brafemi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo human rights kìíní kan lórúkọ ibi tí Muyideen ìgbẹ́jọ́ lọ. Àwọn olórí burúkú, àwọn oní human rights òkú, human rights òfò, human rights. Daddy Amuzatu, ẹ jọ̀ọ́, station yín tóbi. Àwọn ẹni ìdí, àwọn ẹni yìí, wọ́n need justice. The same ìjà tẹ́ ń jà fún Muyideen, òun náà ní nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká fi sentiment sí, ẹ má jẹ́ ká wò pé Muyideen, torí pọ́rọ̀ Muyideen wà online, Muyideen Àgbàlá, Muyideen ti wà lọ́dọ̀ Àgbàlá, kinní kan. No, ẹ jọ̀ọ́, ọmọ òjọmọ lọ. Human rights ajígini, ọmọ mi ní human rights ajígini, human rights asùn gínígíní gíní wọnú mọ́sálásí. Ẹ má jẹ́ ká fi sentiment sí, ẹ má jẹ́ ká fi kinní sí pé torí igbó jágbà láti Muyideen. No, ọmọ òjọmọ lọ, àjù ìkànkan náà ni wá níwájú adániwáyé. Ẹ jọ̀ọ́, gbogbo ọpá àtagbára tọ́lọ́ ń bá fún yín, ẹ bá wa sá lórí àwọn ènìyàn. Ìlọrin ló ti ṣẹlẹ̀, Ìlọrin ló ti ṣẹlẹ̀. Kò sígbà téèyàn ò lè gbé case dìde. Ẹni tán bá pàyà ẹ̀ lójú ẹ̀ ẹ́, tó bá dàgbà, ó lè gbé case dìde. Tó bá ní evidence ẹ̀ lọ́wọ́, á gbé case yẹn dìde pé ńgbà tóun wà báyìí báyìí báyìí, ẹni báyìí pàyà òun, òun fẹ́ ṣẹjọ́. Kò sígbà téèyàn ò lè ṣẹjọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ihun tẹ́ ẹ ní ìdílé léyìí, mo ti bá máa bá yín tún gbé sórí péjì mi fídíò tẹ́ ẹ ní ìdílé ó tán. Ẹ kọ̀ kó gbogbo wọn. Ìlọrin ló ti ṣẹlẹ̀, wọ́n máa mọ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Alhaji Hamzat Oríyọmí Hamzat, ẹ jọ̀ọ́, bàbá dáadáa, aláwòrán ní jẹ́ kẹ́ ẹ kánjú kú o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò, ẹ ní kánjú lọ láàrin wa. Ayé ń gbádùn yín, Olódùmarè máa jẹ́ kẹ́ ẹ gbádùn ayé, àjọ máa gbádùn ara wa pẹ́pẹ́pẹ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ajígini human rights activities, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a nídìí yín. Mr. Fọlọ́runṣọ́ Ajígini Asùngini, a ní ìdí yín lórí àwọn ẹni. Àwọn ẹni yìí, wọ́n need justice. The same case ló wà lọ́wọ́ yín pẹ̀lú Muyideen, the same case yẹn náà la bá yín gbé wáyé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà. Birthday party ni wọ́n lọ, yúgọ̀tì náà mú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ̀bẹ̀ là ń bò ṣìkà kó lè jẹ́ káàárọ̀ náà lọ, àwọn òpè yín ló ṣìkà o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa dá sí ọ̀rọ̀ àwọn ènìyàn. Case kan náà ló jọ wà lọ́wọ́ yín. Ẹ bá kọ petition sí gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ kọ́ sí ńlọrin, wọ́n á wá wọn jáde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ máa pín ẹ̀ lọ. Ẹ wọ ọmọ obìnrin, ẹ rí, ẹ wo èèyàn mẹ́rin lórí òun nìkan lúlù. Ṣé ẹ rí? Ṣé ẹ rí àwọn olórí burúkú? Ẹ wo ìyálé ilé, ìyálé ilé eléyìí gan á ti fẹ́ bímọ tó mẹ́rin. Ẹ wo ìyálé ilé, ẹ àrí ginigini wọjà, ẹ bọ́ sí bí o, àrí ginigini wọnú mọ́sálásí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, á ní ìdí yín. Ẹ wo obìnrin yìí, ìyálé ilé ni. Ẹ wò, ẹ wo bó ṣe dàgbà, ó tún ń dúra ẹ̀ láti dìde. Wọ́n tún ní kó, ẹ wò, ó dìde, wọ́n tún ní kó jókòó síbẹ̀. Ṣó dáa? Kí ló dé tẹ̀ ń ṣe ilé ayé báyìí? Àgbàlá ò tí ì ṣe tó yìí fún Muyideen o, kẹ́ ẹ tó kórí burúkú, kẹ́ ẹ tó kéyín síta bí eyín wèrè. Kò ì ṣe tó yìí o, kò nìkan máa dáwọ́ jọ lù o. Ẹ wo ohun tẹ́ ẹ ṣe láàrin ara yín. Ọ̀dọ̀ yín leléyìí yí mọ́ o, àbọ̀dọ̀ yín kọ́. Àgbàlá ò ṣe nǹkan tó tó yìí o. Ẹ dẹ̀ mú petition bí olórí burúkú, bí ẹni tó fẹ́ lọ gbọ́jọ́ ọkú. Ẹ dẹ̀ kọ́ jọ àwọn wèrè, àwọn olórí burúkú tó ò lè kọ petition fọmọ wọn, ṣùgbọ́n tọmọ ọlọ́mọ lẹ lè mú kẹrin ìdí mọ̀ pé ẹ ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ní kinní kan failure nation, ẹ ti lulẹ̀ bí olórí burúkú, bí àpáta tó wó àfìgbà tẹ́ ẹ kó ṣèrànmú Muyideen. Àwọn olórí burúkú ajóore gbà, wọ́n jóore gbà lọ́wọ́ ọ̀wọ́ ìwọ ẹlẹ́nu pọ̀pọ̀pọ̀pọ̀ yìí, wọ́n jóore gbà dànù lọ́wọ́ ẹ. Wo fídíò tí mò ń bẹ́ẹ̀ play yìí, Muyideen, ṣàgbàlá ṣètò yìí fún ẹ? Àgbàlá ò fìyà jẹ báyìí o. Ẹ mú tí yín, ẹ kó má bẹ́. Ohun tá a máa ń sọ ni ẹ tí yín ló ṣe kó má bẹ́.